Mo rí ẹnìkan tí ń sọ̀rọ̀ nípa Islam, ó ń bú Islam náwìlì thani. Mo rí ẹni tí ń bú Islam, ẹni náà sọ pé ah, Islam kìí ṣe ojú ọ̀nà. Wá sí irú ìran èébú láyé tí ò bú Islam kan. Kò sí ọ̀nà tí èèyàn máa gbà bú nǹkan tí ò fi bú Islam. Ó ní à ní wọ́n ń sọ̀rọ̀ kan wá ní ó dáa ní tí wọ́n ń sọ yìí. Ó ní ẹn tí ó bá nírú ẹ̀sìn tàwọn, òkè ẹn tó nírú ẹ̀sìn tiẹ̀, ok, ẹ̀sìn rẹ̀ yẹn kí ni kọ̀ náà gbóná kọ́ sí, kí lẹ fi ń agree? Tán bá bí ní ìsìn pé ẹ ní èṣù kìí jẹyọ, alálùgọ́ tí kò bẹ́ẹ̀ ṣe máa ń sọ ẹni èṣù kìí jẹyọ. Tán bá bí pé kí lè rí ẹ̀, kí lẹ sọ? Ṣe rí èṣù gangan? Ìntẹ́ ilẹ̀ rí ni ẹni ẹrí àwọn aṣojú èṣù, tá sọ pé àwọn aṣojú ẹ̀ sí bọ́rọ̀ tí ẹlẹ́ gbàgbọ́. Tó bá ní èṣù jẹyọ, èṣù jẹyọ tẹ́ sọ ìwòlẹ̀ rí ẹ̀, ṣe ní ìkàkà tẹ́ ẹ̀kọ́ lẹ̀kọ́ wà náà ẹjọ́ àgbé lé lórí ni. Asatirul awwalun, ìntẹ́kan asatirul awwalin, ìntẹ́kan sọ ní wípé ebó ní kálùkù kan sọ wípé ọmọ àlépo ń léjọ fún, ọmọ ní yíọ̀ léjàtẹ́, ọmọ ní kìíní kan lẹ́nílé súnlẹ̀ kan ṣe bí bẹ́ẹ̀ ni wá sí ilẹ̀ mi ẹ sì sọ sí sọ́dọ̀fin láàrin ara yín, àìjókòó lórí odó yìí mọ́ jókòó lórí irú ẹ̀. Ọlọ́run ọba sọ wípé asatirul awwalun, asatirul awwalin, òun ni àwọn àhesọ ọ̀rọ̀ tó sì di ẹ̀rù bíbà lọ́kàn àwọn èèyàn. Kò sí ẹni tí ò fi Ìsìláàmù fọ ìkánná ẹ̀ mọ́ tí ò ṣẹ́kù lọ́kàn ẹ̀. Àìgé ìkánná nulé o, àìjókòó láàrin ọ̀nà ẹ̀kọ́ ní o, bọ̀ tí ń tẹ́ súnmọ́ ìyà nígbà. Àwọn ò gbọ́dọ̀ lọ́lọ́run mí yàtọ̀ sí Allah. A gbọ́dọ̀ ní nǹkan míì tí ń dẹ́rùbà wá lọ́kàn àfi Allah. Bí ọmọ bá jábọ́ lẹ́yìn ìyá rẹ̀, ọkọ ò mọ̀ kúlé lórí. Ẹ̀yin náà gbọ́rọ̀. Kó tó wá mọ́ rí bẹ́ẹ̀, ìyá rẹ̀ gbọ́dọ̀ rìn òwò láàrin ọjà. Ṣé gbogbo tẹ̀bí tẹ́yìn pè lẹ́sìn rí?